Olúwa, ìwọ ni a gbé ojú wa sókè sí, ìwọ tí ń gbé inú àwọn ọ̀run. Kíyèsí bí ojú àwọn ìránṣẹ́kùnrin ti ń wọ́wọ́ bàbá wọn àti bí ojú ìránṣẹ́bìnrin ti ń wọ́wọ́ ìyá rẹ̀, bẹ́ẹ̀ ni ojú rẹ̀ wá ń wò, Olúwa, tí wọ́n ó fi ṣàánú fún wa. Ọlọ́run, ṣàánú fún wa, nítorí pé a kún fún ẹ̀gàn púpọ̀ púpọ̀. Ọkàn wa kún fún ẹ̀gàn àwọn agbéraga àti ẹ̀gàn àwọn onírera láé àti láéláé. Àmín. Eléyìí ni mo fi ń wọlé tí mo sì fi máa ṣe àdúrà fún gbogbo ojú tó ń wò mí wípé gbogbo ẹ̀gàn tí ayé lè máa fi gàn wá, Ọlọ́run máa yí padà, á sọ di ògo. Mo kí wa káàbọ̀ sórí ètò yín, ètò wa, Wákàtí Àdúrà, pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, Ṣògo rẹ̀ ní kejì àpọ́sù yìí lórí tẹlifíṣàn Orísun, ẹ̀rù jẹ̀jẹ̀ bá bá ìsàdúrà mi gàgàlù tó ṣiṣẹ́ méjì tó bá ara iwájú ọkọ Màríà. Ẹ wo, mo mọ̀ wípé ẹ̀ ń gbádùn bó ṣe ń lọ lórí ètò Wákàtí Àdúrà lónìí tó tún wá jẹ́ Sunday àkọ́kọ́ nínú oṣù yìí. Òun náà ni mo ní pé kí n mú ìròyìn ayọ̀ wá fún yín lónìí, kí n máa sọ fún yín pé má bẹ̀rù, nítorí pé Ọlọ́run wà pẹ̀lú wa. Ta lẹni tí mo ní lálejò lónìí? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé ní Sunday àkọ́kọ́ nínú gbogbo oṣù, kò sí ẹlòmíì bí kò ṣe Màmá Revelation, ìránṣẹ́ Olúwa, wòlíì, kí n sọ pé akíkanjú wòlíì. Ní ìrírí tí wòlíì ti máa ṣiṣẹ́ iṣẹ́ iṣẹ́ tí ó ní rẹ̀ ló dé kẹ́ ẹ jí wọn láàárọ̀, ìṣan wọn máa le kán lọ jí wọn lójú oorun. Abájọ tí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ wípé àwọn tó dúró de Olúwa, ó ní yóò tún agbára wọn ṣe. Ta lẹni tí mò ń pè bí kì bá ṣe àwọn màmá wa nínú Olúwa, Prophetess Ọpẹ́yẹmí Òbẹ́ńbẹ́ Bello? Mọ́mì, ẹ fi àdúrà pàdé àwọn ènìyàn.
Gbóhùn Olúwa lẹ́nu mi bó ti ń wọlé yìí. Oṣù àṣepé la wà yìí.
Oh yes.
Agbára àṣepé.
Oh yes.
Lọ́gàngán ibi tó ti ṣe àṣetì.
Oh yes.
Àánú tí wọ́n ka sáàmù rẹ̀ lẹ́ẹ̀kan yẹn. Psalm 123 ni wọ́n kà. Àánú yẹn fọ̀ fún ayé rẹ̀.
Amen.
Lórúkọ Jésù, àní oṣù àṣepé rèé. Ohun gbogbo tó ti ṣe àṣetì lórí rẹ̀, mo ní agbára Ọlọ́run ó wọ ọbẹ̀ lọ. Ó yẹ kó lọ ṣe rere, lọ ṣe rere, lọ ṣe rere, lọ ṣe rere, lọ ṣe rere. Ó ti rí bẹ́ẹ̀. Àṣẹ́gun kò ṣeé yí padà. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mọ́mì, ẹ kú iṣẹ́ Olúwa mà. Ibo là ń lọ nínú ọ̀rọ̀ Ọlọ́run lónìí?
Joel 2 yẹn ni kẹ́ ẹ bá mi wò.
Ìwé Jòẹ́lì orí 2, ẹsẹ̀ kẹlòmá?
Ẹ o. Láti ẹsẹ̀ 21.
Ẹsẹ̀ 21.
Ohun tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí, táwọn gbàdúrà lé lórí, ni àgbélébù.
Àgbélébùú.
Your cross.
Àgbélébùú rẹ.
Àgbélébù rẹ.
Ó ní má bẹ̀rù.
Ẹ o.
Ìwọ ilẹ̀.
Ìwọ ilẹ̀.
Jẹ́ kí inú rẹ dùn.
Jẹ́ kí inú rẹ dùn.
Kí o sì yọ̀.
Kí o sì yọ̀.
Nítorí pé Olúwa yóò ṣe ohun ńlá.
Nítorí Olúwa yóò ṣe ohun ńlá. Gbogbo májẹ̀mú tó mú ọgbà kámú.
Gbogbo májẹ̀mú.
Àgbélébù nìyẹn o. Ẹlòmíì ó ti gbé, àwa ti rò wípé ó ti tán náà nìyẹn. Òun ti gba kámú bí ọkùnrin etí odò Bẹ́sáídà.
Ó ṣe gba kámú.
Kódà Jésù tún dọ́dọ̀ rẹ̀, ó tún ṣàlàyé wípé ẹ̀mí ọ̀rẹ́ tí ó gbé mi wọnú odò, kí ló fẹ́, kí ló fẹ́ ṣe fún ẹ? Ìwọ ọkàn tó ń gbọ́ mi yìí, ìwọ náà ti gba kámú. Akúkú gbọ́ròyìn obìnrin tó gba kámú ní Lẹ́kí, àkántàǹtì tó lọ gbé sniper jẹ́ tó parẹ́. Gbóhùn Olúwa yìí, ìwọ náà gba kámú lórí ìrìn àjò yẹn. Olùdánisílẹ̀, olùgbàlà, ó yá kó já ọgbà, ó yá kó já ọgbà. Bíbélì wípé ìgbàlà yóò wà lókè Síónì, ó ní yóò jẹ́ mímọ́, ilé Jákọ́ọ̀bù yóò ní ìní wọn. Ó yá, ogun kámúláyé rẹ, mo ní ó pòórá, mo ló pòórá, mo ló pòórá, mo ló pòórá. Ó yá, lọ ṣe rere. Ẹ wo ọkùnrin tó wà létí ọ̀nà dáradára.
Bẹ́ẹ̀ ni, nínú ìṣe àwọn àpọ́sítélì.
Ẹ o, ojú ọ̀nà dáradára ni Bíbélì yìí pè.
Bẹ́ẹ̀ ni.
Ojú ọ̀nà dáradára ni ayé gbé pamọ́ sí, ṣùgbọ́n ayé rẹ̀ kò ní túmọ̀, ayé rẹ̀ kò ní ògo. Ẹ wò mí wò, sínágọ́gù dára, ojú ọ̀nà yẹn dára, ṣùgbọ́n ayé rẹ̀ kò dára. Ohun tó ń retí lọ́wọ́ àwọn ènìyàn ni wípé kí wọ́n fún ní owó. Ṣùgbọ́n ẹ gbọ́, nígbà tó bá àwọn òjíṣẹ́ Ọlọ́run pàdé ní àìkà táàdì lómi
tí ó yarọ láti inú ìyá rẹ̀ wá, tí máa ń gbé kalẹ̀ ní ojoojúmọ́ ní ẹnu ọ̀nà tẹ́ḿpìlì tí à ń pè ní Dáradára, láti máa ṣagbe lọ́wọ́ àwọn tí ń wọnú tẹ́ḿpìlì Nígbà tí ó rí Pétérù àti Jòhánù, tí wọ́n ti fẹ́ wọ inú tẹ́ḿpìlì, ó ṣagbe.
tí ń wọnú tẹ́ḿpìlì lọ. Ó rí Pétérù àti Jòhánù ó tẹjú mọ́ wọn. Ẹ o.
Pétérù sì tẹjú mọ́ pẹ̀lú Jòhánù. Ó ní, "Wò wá."
Ẹ o.
Ó sì fiyè sí wọn.
That's Luke 18. Bẹ́ẹ̀ni.
Ó retí àti rí nǹkan gbà lọ́wọ́ wọn.
Lọ́wọ́ wọn.
Pétérù wípé.
Pétérù wípé.
Fàdákà àti wúrà.
Wúrà fàdákà wo ni?
Èmi kò ní.
Eliasa nuni.
Ṣùgbọ́n ohun tí mo ní.
Auda ramata.
Ó ní èyí.
Efini alondi.
Ni mo fi fún ọ.
Àìkàdá kìnnìún.
Ní orúkọ Jésù.
Àsàọ́tà.
Kristi ti Násárẹ́tì.
Efini nùádà.
Dìde.
Àyíká dánìnà.
Kí o sì máa rìn. Mọ́mí, ẹ sọ̀rọ̀.
Ní ọ̀gángan ibi tó wà yẹn.
Ẹ sọ̀rọ̀ àṣẹ mà.
Ọ̀rọ̀ yẹn jáde o. Ó yá, dìde.
Oh, yes.
Mo ní kó wọnú ògo.
Àmín.
Kó wọnú ògo.
Àmín.
Tí ọkọ ló ń wá ní. Ó ti gba kámú rẹ̀. Ó yá, lọ rọkọ rere.
Àmín.
Ọmọ ló ń wá ní. Mo ní kó gba ọmọ. Ilé ló ń wá ní.
Àmín.
Mo ní kó gba ilé.
Àmín.
Ohun rere. Iṣẹ́ rere ló fẹ́. Ó yẹ bí mo ṣe fún ọ.
Àmín.
Ọ̀nà rẹ kó là.
Àmín.
Gúúsù ń da sílẹ̀.
Àmín.
Àríwá ò ní da dúró. Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Ó ṣe é yí padà o.
Amen.
Àṣẹ ni o.
Àmín.
Èdìdí di o.
Amen.
Ó di májẹ̀mú o.
Àmín.
Àmì mẹ́ta, fáyà mẹ́ta.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín, àmín, àmín.
Àmín lórúkọ fáyà.
Fáyà, fáyà, Fáyà. Ẹ wò mí wò. Àgbélébù. Ayé bà obìnrin opó Sáréfàtì yẹn jẹ́. Nínú ìwé First Kings 17. Ẹ wò mí wò, wọ́n pa á lọ́kọ. Ebi pa á. Ayé sọ ayé rẹ̀ di rádaràda. Wọn ò jẹ́ ó nítumọ̀. Àgbélébù ẹni òun ni ohun tí ayé fi ní ṣẹ̀sín.
Bẹ́ẹ̀ni lé lórí.
Yẹ̀yẹ́. Gbóhùn Olúwa lẹ́nu mi.
Mọ́mí, ẹ sọ̀rọ̀.
Láti òní lọ, yẹ̀yẹ́ rẹ̀ di ayẹyẹ.
Àmín.
Àgbélébù tó gbé yẹn lórí ọmọ yẹn, mo gbọ́ nǹkan létí mi lọ́wọ́lọ́wọ́. Ìwọ ìránṣẹ́ yìí, ó ní ọmọ sí prison, ó ní sí prison. Mo sọ̀rọ̀ Olúwa, agbára ọ̀run ó yá kó tú ọmọ náà sílẹ̀.
Àmín, yes.
Ìwọ tó wà lórí àkéte àìsàn, àgbélébù àìsàn tí ń bẹ lára rẹ yìí, mo ní ọ̀run wò ọ́ sàn.
Àmín.
Ẹ wo tá tó lọ́nà àdúrà yẹn, ẹ gbé omi jáde. Olùwòsàn, olùwòsàn, olùwòsàn ní ọ̀run, ó fẹ́ bá àgbélébù yẹn wí. Ohun tí mo mọ̀ ní wípé àgbélébù a máa gbé àgbélébù mi, agbára máa rọ agbára mi. Bẹ́ẹ̀ ni àgbélébù Jésù.
Oh my God.
Jésù ti ru àgbélébù kan kí òun lè ru àgbélébù rẹ. Èmi ò mọ ru àgbélébù nínú Kristi ẹni tó fi agbára fún mi.
Ó lè sọ pé mi lè ṣe ohun gbogbo Ẹ sọ̀rọ̀, ẹ yọ̀ sọ̀rọ̀.
Ọ̀rọ̀ jáde o.
Ẹ sọ̀rọ̀.
Gbogbo àgbélébù tí ń bẹ láyé rẹ, àgbélébù ikú Jésù rọ wọn mi.
Àmín.
Mo lọ rọ wọn mi.
Àmín.
Mo lọ rọ wọn mi.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Yẹ́gà tánì
Ẹ wọ, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn. Nígbà tá a bá lọ, tá a bá padà dé, a máa wọnú àdúrà méje, á sì sọ̀rọ̀ Ọlọ́run síwájú nítorí pé ó ń gbóná rìrì nínú ilé. Wákàtí àdúrà ó sì ń tẹ̀ síwájú. Wákàtí àdúrà ó ní ètò tó sì ń tẹ̀síwájú lórí tẹlifíṣàn Orísun pẹ̀lú èmi ọmọ yín, àpọ́sù yín, Ṣògorẹ̀níkejì. Màmá wa nínú Olúwa, màmá Prophetess Ọpẹ́yẹmí Òbẹ́ńbẹ́ Bello, àwọn ni wọ́n sì wà nínú ilé tí Ọlọ́run ń lò pẹ̀lú iṣẹ́ agbára. Mi ò ti máa ń sọ fún yín wípé mi ò lè máa sọ gbogbo àwọn testimony lórí tẹlifíṣàn nítorí pé àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìgbóhùnsáfẹ́fẹ́ ó ní àwọn nǹkan tá a lè sọ, ó ní àwọn nǹkan tá a lè fi hàn. Torí pé tẹ́ bá pàdé wa lórí social media àwọn mọ́mì, a sì máa lọ síbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ máa gbọ́, ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ máa fojú ara yín rí bẹ́ẹ̀ tí ò ń ṣe irọ́. Mọ́mì, à ń sọ̀rọ̀ nípa àgbélébùú ká tó wọnú àdúrà méje lọ́mà.
Mo sọ nípa opó Sáréfàtì.
Bẹ́ẹ̀ ni mà, nínú ìwé àwọn ọba kìíní.
Ayé gbóúnjẹ lẹ́nu rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n tún gba ayọ̀ rẹ̀ lọ.
Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ wá wípé, dìde, lọ sí Sáréfátì ti Sídónì, kí o sì máa gbé ibẹ̀.
Dìde. Ẹ o. Ẹ o. Ẹ o.
Kíyèsí, èmi ti pàṣẹ fún obìnrin opó kan níbẹ̀ láti máa bọ́ ọ.
Kíyèsí. Mo pàṣẹ fún obìnrin opó kan níbẹ̀ láti máa bọ́ ọ.
Òun sì dìde.
Ó dìde.
Ó lọ sí Sáréfátì.
Ó débẹ̀.
Nígbà tó sì dé ẹnu bodè náà, kíyèsí, obìnrin opó kan ń ṣa igi jọ níbẹ̀.
Ó ṣàgìjọ.
Ó sì ké sí i. Ó wí pé, jọ̀ọ́ bu omi díẹ̀ fún mi wá nínú ohun èlò.
Ẹ mọ ẹ wo Ẹ má jẹ́ á lọ jìnnà.
Bẹ́ẹ̀ni.
Opó yẹn fẹ́ dáná oúnjẹ tó kù nínú ilé rẹ̀ ló fẹ́ sè kó jẹ kóun àtọmọ ẹ̀ kú.
Sọnù mọ́ lọ́wọ́.
Ayé pa lọ́kọ. Wọ́n tún dájọ́ ikú fún. Gbóhùn Olúwa lẹ́nu mi o. Ayé ti ó ti pa ògo mọ́wọ́ náà lára. Àgbélébùú yẹn ó ti gbà ní kámú. Bíbélì wípé a lè so gbogbo nínú Kristi ẹni tó fi agbára fún wa. Agbára láti rù ú. Ènìyàn kan ran Jésù lọ́wọ́. Jósẹ́fù lórúkọ rẹ̀. Ní ìrìn àjò àgbélébùú, Ó bá gbé ẹrù rẹ̀.
Gbàgbé.
Abánigbèrú dórí.
Mummy, ẹ sọ̀rọ̀.
Jésù Olúwa, ó yá kó bẹ́ẹ̀ gbẹ́rù ẹ.
Àmín.
Mo ní kó gbé.
Àmín.
Mo ní kó gbé.
Àmín.
Ara òtún ní ọmọ.
Àmín.
Yes.
Mummy, nítorí àkókò, torí pé a sì ní àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a fẹ́ sọ fáwọn ènìyàn.
All right.
Ẹ máa fẹ́ ká wọnú àdúrà méje lọ. Kí ni àdúrà alákọ̀ọ́kọ́ mà?
Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé omi jáde.
Ẹ gbé omi jáde àtòróró yín o.
Ẹ gbé omi àti òróró yín jáde.
Ẹ ti mọ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe pẹ̀lú màmá.
Ẹ wò mí wò.
Yes.
Àgbélébùú àdámá lè ṣe é.
Àdá má lè ṣe.
Èyí tí ayé gbèrú ọ́.
I will.
Òun wọ àìwì àìwì màá ṣe é.
Ah.
Ṣùgbọ́n òun dá ò lè ṣe ni. Ẹnu ló fi ń kọ́lé òrí kọ́. Ó yá, agbára àti kọ́ kó wọnú ayé rẹ lọ.
Àmín.
Agbára àti ṣe, ó yá kó wọnú ayé rẹ lọ.
Àmín.
Ó tún bá wọn jẹnu mọ́.
Àmín.
Ẹ máa ní ẹnu ló ní, kò ní action.
Kò láction.
Lórúkọ Jésù, ó yá lọ ṣògo.
Àmín. Kí ni number 2 mà?
Gbogbo ẹnikẹ́ni tó fi ìkúnlẹ̀ tàbó fi ìdọ̀bálẹ̀ rọ́ ògo lára rẹ.
Gbogbo ẹnikẹ́ni tó fi ìkúnlẹ̀ Ẹ jẹ́ káwọn èèyàn máa gbà Rọ́ ògo lára mi.
Kò ń ṣe gba ògo, rọ́ ògo Tó fi rọ́ ògo kúrò lára rẹ.
Rọ́ ògo. Tó fi rọ́ ògo kúrò lára mi.
Agbára àgbélébù.
Agbára àgbélébùú.
Ó yá, ó gbà padà.
Àmín.
Ẹ̀mí mímọ́ gbà padà.
Àmín.
Gbọ́ Olúwa yìí.
Kí ni number 3 mà?
Ìkẹta rèé.
Ìkẹta mà.
Jésù padà ru àgbélébù yẹn. A kàn án mọ́.
Oh, yes.
Gbogbo ẹnikẹ́ni tó lòun ó kàn ọ́ mọ́ àgbélébù yìí, àfi kó kú sí, nítorí tí Jésù ti kú, ó yá, ikú Jésù dá ọ sílẹ̀.
Gbogbo ẹnikẹ́ni tó lòun ó kàn mọ́ àgbélébùú. Nípa àfi kó Oh, my God. Àmín.
Ikú Jésù dá ọ sílẹ̀.
Àmín.
Ó ní ikú oró rẹ̀ dà, ìsà òkú ìṣẹ́gun rẹ̀ dà.
Isà Ìṣẹ́gun rẹ̀ dà.
Ìkẹrin ni mò ń lọ yìí.
Number 4, Ẹ sọ̀rọ̀ mà.
Gbóhùn Olúwa o. Jésù sọ, ó wọnú ìwò òkú lọ.
Ẹ sọ̀rọ̀.
Ibi tí wọ́n sin sí, ibẹ̀ gangan ló ti jíǹde.
Bẹ́ẹ̀ni.
Ó gbà kọ́kọ́rọ́ lọ́wọ́ ikú.
Bẹ́ẹ̀ni.
Ó gbà kọ́kọ́rọ́ lọ́wọ́ ìsà òkú. Ó ní ikú oró rẹ̀ dà, ìsà òkú ìṣẹ́gun rẹ̀ dà. Ó yá ní ọ̀gangan ibi tí ayé ti ní kó ṣẹ̀ sí.
Ẹ̀mí mímọ́.
Ó yá, ayẹyẹ rẹ kó dìde.
Àmín.
Mo ní ayẹyẹ rẹ kó dìde.
Àmín.
Ó tún bá wọn ṣọ̀fọ̀ ògo mọ́.
Àmín. Number 5.
Ẹ ó ti rí bẹ́ẹ̀ o.
Àmín.
Ìkarùn-ún rèé.
Yes.
Aṣọ ẹ̀gàn àti aṣọ àgàn èyí tí ayé gbé wọ̀ nínú aṣálẹ̀ ayé, èyí tí ayé gbé ọ sí, ó yá, agbára ọ̀run o, ó yá kó tú ọ sílẹ̀.
Aṣọ ẹ̀gàn àti aṣọ èyí tí ayé gbé wọ̀ Nínú aṣálẹ̀ Èyí tí ayé gbé Àmín.
Ó yá kó tú ọ sílẹ̀.
Àmín.
Ó yá kó tú ọ sílẹ̀.
Àmín.
Ó ráyè ro lóore nítorí pé àti fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ayé dì ọ́.
Oh, Oh my
Lórúkọ ẹni láti jẹ́ Jèhófà, jọ̀ọ́ máa ṣàmì tí n bá ṣe ń sọ̀rọ̀ yìí. Àláìka dánìnú àdá àṣàọ́tà àìdàrákì ẹ̀sìnìàfà àwòdàrà àdàlẹ́kì àwòdàràmà àtàlẹ́fò àwòdàrákìnù.
Yes. Àmín.
Láti òní lọ, ó tú lẹ́nìí.
Oh, yes. Àmín.
Ọ̀run tú ọ.
Àmín.
Ọ̀run tú ọ.
Àmín.
Ọ̀run tú ọ.
Àmín.
Bíbélì wípé ẹ o, ó ní ẹ lọ sí ìletò yẹn, ẹ ó rí kẹ́tẹ́kẹ́tẹ́, ó ní àti ọmọ rẹ̀, ó ní tí a so, ẹ tú wọn o.
Number 7 mà. Ẹ Bẹ́ẹ̀ni. Tí a so. Jésù. Jésù.
Mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, mo dúró lórí Kristi àpáta ayérayé.
Oh, yes.
Bíbélì wípé gbogbo ilẹ̀ tó kù pátá iyanrìn ni wọ́n. Láti òní lọ, àgbélébù èyí tí ayé so ọmọ, èyí tí wọ́n so ọmọ lẹ̀, lórúkọ Jésù, àti ọmọ rẹ, àti ọkọ rẹ, àti aya, ohun gbogbo tó ń fẹ́ tí wọn ò gbé ní ẹ lọ́wọ́, tó o fi padà gba kámú.
Jésù. So mí mọ́. Èyí tó so mí mọ́lẹ̀. Olúwa. Wọn ò gbélé mi lọ́wọ́. Mo fi gba kámú.
Àmì méje pẹ̀lú fáyà méje ni wàá fi claim ele.
Oh, yes.
Agbára ọ̀run ní aṣọ nínú ẹ̀dá, ẹ̀mí mímọ́ tú ọ sílẹ̀. Àmín, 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 àmín. Fáyà, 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 fáyà.
Ká máa fi àsìkò yìí ká máa fi dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ farabalẹ̀ tí ẹ sì darapọ̀ pẹ̀lú wa láti bá wa wo ètò wákàtí àdúrà àti tòní. Mo sì gbàgbọ́ wípé àdúrà ẹnìkọ̀ọ̀kan wa ti gbà. Fún àǹfààní àwọn èèyàn tí wọ́n fẹ́ pè yín, tí wọ́n fẹ́ tẹ̀lé yín lórí gbogbo àwọn ìtàkùn ayélujára yín, báwo ni wọ́n ṣe máa ṣe gbogbo àwọn eléyìí máa?
Jésù Olúwa wa, Ọlọ́run gbọ́ àdúrà wa.
Àmín. Àmín Jésù.
Tẹ́ bá fẹ́ tẹ̀lé wa, nọ́mbà mi náà àkọ́kọ́ ní 080 25 39 28 89.
080 25 39 28 89.
080 25 39 28 89.
080 25 39 28 89.
Lórí Facebook, CSMC SMC Chapel of Revelation.
C
Ẹ máa bá mi pàdé nírọ̀lẹ́ ilé aago 7 lálẹ́.
Lálẹ́ yìí.
One hour program ní àdúrà ni. Ẹ tún lè rí mi lórí TikTok, mama_revelation. Mama_revelation. Lórí Instagram, CSMC Chapel of Revelation. A wà lórí YouTube náà, but face to face ọ̀rọ̀ Ẹ jẹ́ á bára wa sọ̀rọ̀ lórí Facebook yẹn ní aago 7 ní alẹ́. Àdúrà wa máa gbà.
Àmín.
Ó ní ṣe lásán.
Àmín.
Ìkọ̀tún ní ilé ìjọsìn wa wà.
Báwo ṣe máa
Ó wà ní nọ́mbà 2 Peters Close, Ọ̀ṣídélé Street, Ìkọ̀tún, Lagos. Ibẹ̀ la kalẹ̀ sí. Ọlọ́run dẹ̀ ṣiṣẹ́ ìyanu.
Ìyẹn tó wọ́n pé táwọn èèyàn bá ń bọ̀ láti Ànàpájà.
Ẹ ò tó bá ti wọ mọ́tò Ìkọ̀tún, kọ́ bọ́lẹ̀ nílé epo bus stop, kọ́ gbé ọ̀kadà above address mo sọ yẹn. Then ìsìn tá à ń ṣe Wednesday, a máa ń ṣe Mercy Once Again, àánú lẹ́ẹ̀kan sí oníṣìlò wa. À bẹ̀rẹ̀ láti 9 títí di 12 ọ̀sán. Ọjọ́ ìsinmi from 9 to 12. A dẹ̀ máa ń ṣe ìṣòru wa lóṣù. Sátidé ní ìṣòru tiwa gẹ́gẹ́ bí ìtọ́ni Ẹ̀mí Mímọ́. Every Saturday of the month, first Saturday of the month la máa ń ṣe ìṣòru yẹn. A máa ń bẹ̀rẹ̀ ní agogo 11. Jésù á gbọ́ àdúrà wa.
Àmín.
Àdúrà ẹ máa gbà.
Àmín.
Ó máa ní ẹ̀rí.
Àmín.
Àjàgà ẹ máa já.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ká máa fi àsìkò yìí ká máa fi dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ farabalẹ̀, tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa láti bá wa wo ètò Wákàtí Àdúrà ti tòní. Mo sì gbàgbọ́ wípé àdúrà ẹnìkọ̀ọ̀kan wa ti gbà. Lórúkọ gbogbo àwọn tí àjọ pawọ́pọ̀ tí a jọ mú ètò yìí wá sí ojú ìwòran yín, ẹni tó jẹ́ ayàwòrán wa fún ọjọ́ tòní, òun náà ní Táyé Lolú Adéníjì, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀ sí Eden Shorty, nígbà tí Fred gba ohùn wa sílẹ̀ tí ó sì ṣe àtúntò gbogbo rẹ̀ bó ti yẹ kí ó lọ. Àwọn bàbá wa nínú Olúwa náà wà nínú ilé agbára níbí. Àwọn bàbá wa Special Apostle Bello, àwọn náà wà nínú ilé. Àwọn ni alátìlẹyìn fún ìpè yìí, bí Olúwa pẹ̀lú ti jẹ́ baálẹ̀ àti ọba lórí iṣẹ́ ìránṣẹ́ yìí. Bákan náà ní pẹ̀lú wọn nínú ilé agbára ni a ní àwọn mọ́mì wa tí wọ́n jẹ́ choir coordinator nínú ìjọ àwọn màmá wa Revelation. Àwọn náà ni Lady Leader Olúwaṣọlá Akínpẹ̀lúmi. Tó bá ń gbọ́ màmá choir court, àwọn gangan ni o, a gbé fún wọn tán tán. Àwọn ni wọ́n ń darí akọrin, àwọn gan orin ni wọ́n. Kí n máa dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo wọn. Lórúkọ Jésù, a ó ṣiṣẹ́ yìí débi èrè. Tí tó fi máa di ọ̀sẹ̀ tó ń bọ̀ táwọn máa fi ire àti àánú pàdé lórí àkótán ètò yín, ètò wa, Wákàtí Àdúrà. Èmi Ṣògorẹ́nìkejì, ẹ tẹ̀lé mi lórí Instagram @Ṣògorẹ́nìkejì. Èmi nìkan ni mò ń jẹ́ bẹ́ẹ̀, kò sí fake account ẹ̀. Ṣògorẹ́nìkejì, ẹ̀ kàn máa fi HC Ṣògorẹ́nìkejì ló bá tán. Tòǹbẹ̀ báyìí ni màá yọ ni màá. Ẹ wo, ẹ̀yẹ ká máa dágbére nítorí bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ ńkọ́. Ilé òní lé wa, ọ̀nà òní nà wá. Orúkọ Jésù kò ní di sọ̀rọ̀ òdì sí nínú ayé wa. Ó dàbọ̀.